Tí a o ẹ fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Ẹ káàsán, bàbá.
Ẹ káàsán o.
Ẹ ǹlẹ́ sà.
Àdúpẹ́.
Ẹ kújọ́ mẹ́ta.
Àdúpẹ́, bàbá.
Ẹ kú ìmúlé lọ́wọ́.
Àdúpẹ́.
Ẹ kú ìdílé mú fún àwa ọmọ Yorùbá.
Àdúpẹ́ o.
Ọlọ́run ní gé ẹ̀mí yín kúrú.
Àmín Olúwa.
Ẹ fọwọ́ pawó, ẹ fi èrìgì jobi.
Àmín o.
Mo dúpẹ́ lọ́wọ́ yín fún ihun tí Ọlọ́run fi rán yín. Ẹ sí nínú àwọn èèyàn tó fẹ́ kí àṣà àti ìṣe Yorùbá ó parun. Mo pẹ́ ń bí lánàá, bó lè jẹ́ pé ilẹ̀ ti súká tó, ilẹ̀ ti fẹ́ súká tó débi àlè àfi lè ya nǹkan tá à ń yà lọ́wọ́lọ́wọ́ yìí. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ṣe sí mi lánàá, ó bà mí lẹ́rù, nítorí pé bàbá ò sí nílé, wọ́n wà travelling, àbá wọn sọ̀rọ̀ náà lánàá. But mo rí pé palace yìí, gbogbo ẹni tó ń wá sí palace yìí, bọ́n ṣe ń kí yín, ó ń yà mí lẹ́nu. Ẹ má bínú torí Ọlọ́run. Mo rí pé ẹ kéré díẹ̀ lọ́jọ́ orí, ṣùgbọ́n kì í ṣe bọ́jọ́ orí yẹn ṣe mọ ní ìkí tí gbogbo èèyàn ń kí yín lójú mi. Bàbá mi, ẹ dákun torí Ọlọ́run, àwọn ọmọ yín nílùú òyìnbó, mo fẹ́ kẹ́ ẹ àti ní gbogbo Nàìjíríà, ní gbogbo ilẹ̀ Nàìjíríà, níbikíbi táwọn ọmọ yín wà, ọmọ Yorùbá, mo fẹ́ kẹ́ ẹ bá mi dárúkọ ara yín, kẹ́ ẹ dẹ̀ bá mi sọ ipò tẹ́ ẹ dìmú nínú ààfin tọ́lọ́run fi ń lò yín láti lè ṣe nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yẹn.
Àdúpẹ́ púpọ̀. Gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ béèrè ní ọwọ́ mi.
Yes, sir.
Orúkọ mi ni Ọmọọba Abdullahi Sijuọlá, tí mo jẹ́ Dáúdù Ọ̀kẹ́rẹ́ ti ilẹ̀ Ṣakí, lábẹ́ ọba wa Kábíyèsí Aláyélúwà Ọba Dr. Sọfíọ Khalid Ọlábísí Oyèdíyì Àyìnlá Àdó.
Kábíyèsí o. Kábíyèsí o.
Ti ẹlẹ́ẹ̀kẹta.
Kábíyèsí o.
Ọ̀kẹ́rẹ́ ti ilẹ̀ Ṣakí.
Kábíyèsí o, bàbá mi. Ẹ ṣe. Ẹ bàbá mi, ẹ dákun, ipò wo lẹ dìmú kankan láàfin tí mo fi ń rí gbogbo tí mò ń rí yẹn, ó ń bà mí lẹ́rù?
Ohun tó ṣẹlẹ̀ ni pé gẹ́gẹ́ bí ààyè ibi tí mo wà níbí báyìí, ààyè bí yìí tí mo jẹ́ Dáúdù, ìtumọ̀ Dáúdù ní ilẹ̀ Yorùbá ni àkọ́bí ìlú.
Yes, sir. Olórí ọmọ ọba.
Olórí ọmọ ọba, àkọ́bí ìlú.
Bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ bí ọba ṣe jẹ́ bàbá gbogbo ìlú, Dáúdù náà sì jẹ́ àkọ́bí ìlú, tó jẹ́ olórí fún gbogbo ọmọ ọba pátápátá.
Ah, bàbá mi, mo rí àpẹẹrẹ rẹ̀ lára yín, mo lè rí àpẹẹrẹ rẹ̀ lára àwọn èèyàn tí wọ́n wá kí yín. Bó Ọlọ́run wá fún yín lẹ́mìí ìgbéraga bíi tí wù kọ́ mọ̀. Mo dé gbogbo ọdún tẹ́ẹ̀dẹ̀ ló ní ayé, Ọlọ́run Elédùmarè, gbogbo ohun tí jẹ́ ẹ̀mí ìgbéraga, Ọlọ́run ò ní fún yín. Ṣé rí tí èèyàn bá ń bá bẹ́ẹ̀ ṣe ń bá a lọ yìí lọ, gbogbo ohun tí èèyàn bá ń wá láyé yóò máa tẹ̀ èèyàn lọ́wọ́ ni. Bá mi, ẹ dákun torí Ọlọ́run, briefly, ǹjẹ́ ẹ lè sọ díẹ̀ téńté tí ò ní ju ìṣẹ́jú 3 lọ nípa ìlú Ṣakí fún mi?
Ìlú Ṣakí jẹ́ ìlú kan tó jẹ́ pé ìlú tí àwọn baba ńlá baba wa ti tẹ̀dó síbẹ̀ ní àìmọye ọdún sẹ́yìn lọ.
sẹ́yìn
Ìlú Ṣakí tí àwa ń ròyìn rẹ̀ yìí, ìlú Ṣakí tí ẹ wà báyìí, ìlú Ṣakí ìlú alágbára ni.
Yes, sir. Mo mọ̀.
Ìlú Ṣakí yìí ìlú jagunjagun ni, tó jẹ́ pé láti ìgbà ìwáṣẹ̀ iṣẹ́ ogun ni iṣẹ́ bàbá wa Ṣakí Arógunyọ̀, Ṣakí Ògún ọ̀rọ̀ kí agbẹ̀dẹ wa Àjèjì kí wàá bá ní làṣàbàrí tẹrú tọmọdé bá nínú ológun.
Àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbá.
Ṣakí nìyí, àwa ni ọba àfọ, àwa fi ìjà fòrò ṣe ni wá. Tó yí pé gbogbo ìgbà tí ogun bá ti ṣẹlẹ̀, ìlú Ṣakí náà wọ́n bá wa bí sí, a sì máa ń ràn wọ́n lọ́wọ́. Oríṣiríṣi ogun ní Ṣakí ti jà. Àmọ́ láti ìgbà tí Ṣakí ti jẹ́ Ṣakí, ogun ò kó wa rí torí pé ìlú alágbára ni ìlú Ṣakí jẹ́.
Èmi náà Èmi mo mi ṣẹ̀ṣẹ̀ tí ẹ máa gbọ́ yẹn, kì í ṣe lẹ́nu yín nìkan ni mo ti ń gbọ́ yẹn. Mo ń gbọ́ yẹn láti ìlú òkèèrè gan pé Ṣakí wà nínú ìlú tó gun òkórí ní ilẹ̀ Yorùbá. Ó sì jẹ́ nǹkan tó dùn mọ́ mi nínú. Ṣe rí pẹ̀lú ipò tí ẹ occupy yìí, bàbá mi, màá wá ní àǹfààní àti béèrè àwọn question kan kéékèèké tí mo dẹ̀ fẹ́ kí ẹ láyé mi bá mi. Mo gbọ́ pé ní lánàá, baálẹ̀ kan wọ́n mú wa lọ sí ibi tí ẹni tí ó wà lórí àpèrè yìí lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta àti tàkọ́kọ́. Wọ́n mú wa dé ibi tí àwọn méjì, ìkejì àti kẹta tí wọ́n sùn sí, wọ́n fi hàn wá. Wọ́n wá nawọ́ ibi tí tàkọ́kọ́ sùn sí ní ibi àṣàbàrí tẹ́ sọ yẹn. Wọ́n ní ṣùgbọ́n torí pàwọn ajájòjì a lè débẹ̀. Mo wá tó àwọn nǹkan wà tí mo ti ń gbọ́ rí. Bàbá mi, ẹ má bínú, wọ́n ní ẹṣin dúdú ni wọ́n fi ń bọ àṣàbàrí yẹn. Bá mi, ta ló ń rà á?
Ibi tí ẹ tọ́ka sí yẹn ní Àsàbàrí, ibi tí wọ́n sin ọba Ọ̀kẹ̀rẹ̀ àkọ́kọ́ sí.
Yes, sir. Àkọ́kọ́ sí.
Òun ní jẹ́ Ọ̀kẹ̀rẹ̀ Akínbẹ́kù. Òun ni olùdásílẹ̀ inú ìlú yìí tó jẹ́ ọba ìlú yìí.
Ìlú yìí.
Òun lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ jẹ.
Olúwa o.
Akínbẹ́kù tí ó àkọ́kọ́ jẹ ọba yìí, àsìkò ìgbà tí wọ́n tẹ ìlú yìí, ẹ rí i pé jagunjagun mo wá, ọdẹ tó ní wá. Ààyè ibi tí àwọn bàbá wa tí wọ́n fi ibùjókòó wọn sí níbẹ̀ ni Ògìdìgbò ilé tí ẹlẹ́yìí lọ síbẹ̀ yẹn. Ẹ rí i pé ibi tí wọ́n sin òkú rẹ̀ sí, ara Àsàbàrí gẹ́gẹ́.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀.
Ẹni tí ò bá sì jẹ́ ọmọ bíbí Ṣakí kò lè lọ síbẹ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀ náà ni ìjà débẹ̀.
Ẹni tó bá lọ síbẹ̀, ohun tójú rẹ̀ bá rí. Ẹ rí i pé wọ́n mọ̀ pé Ṣakí ògùn ọ̀rọ̀ kì àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbá. Àjèjì bá ní ràṣàbàrí, tẹrú tọmọ ní rológun. Tó bá jẹ́ pé ológun ni, àtònílé àtàlejò, gbogbo wa la lè lọ síbẹ̀ lásìkò ìgbà tí wọ́n bá ń ṣe ọdún. Àmọ́ Àsàbàrí, téèyàn bá ti ṣe ọmọ bíbí ìlú yìí, èèyàn gbọ́dọ̀ débẹ̀. Gbogbo èèyàn ló sì mọ̀ bẹ́ẹ̀. Tí àwọn ọmọ school bá fẹ́ ṣe excursion, tí wọ́n bá wá sí ibí yìí, wọ́n ó wò ó lókèèrè ni.
Báwa náà ṣe wò yẹn.
A sì fi ọ̀rọ̀ bá wọn sọ̀rọ̀. Àsàbàrí tá a wá wí, tí a bá fẹ́ bọ Àsàbàrí, ẹṣin dúdú là máa fi bọ́. Ọ̀kẹ̀rẹ̀ ló ní ìlú rẹ̀, Ọ̀kẹ̀rẹ̀ ló máa ń bọ́ pẹ̀lú ẹṣin. Bí àárín ẹṣin rí
Ẹ jèrè, ẹ jèrè. Bàbá mi, Ọ̀kẹ́rẹ́ ẹ̀sìn tó wà lórí ipò lọ́wọ́lọ́wọ́, kọ́ lóun bá mi lọ́ra ẹ̀mí wọn, kádé wọn ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kásẹ̀ ó pẹ́ lẹ́nu wọn.
Àṣẹ bẹ́ẹ̀.
Mùsùlùmí ni wọn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọmọ káàárọ̀ òjíire kan tàbí kíní kóòtù òjíire kan, wọ́n ti fi ẹ̀sìn dá gbogbo sí àwọn bàbá wa nù. Then èkìní kan bẹ kí n má gbàgbé kí n tó kúrò ń bẹ. Bàbá mi, wọ́n ní ẹ̀sìn yẹn, nígbà tí àwọn bàbá wa bá rà dé, pé bí òkè yẹn ṣe ga tó yẹn, ẹ̀sìn yẹn ní ògùn òkè yẹn fún rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bá mi.
Ipò jẹ́ pé ìgbà wáṣẹ̀, ohun tá a bá lọ́wọ́ àwọn bàbá wa tí wọ́n ṣe gẹ́gẹ́ bí àṣà ilẹ̀ Yorùbá, wọ́n sì ní òòṣà tí a bá fẹ́ kó parun, àbọ̀mọ̀ ẹ̀ débẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí wọ́n bá ti débẹ̀, tí wọ́n bá ti mú ẹṣin yẹn débẹ̀, yóò lọ òkè fúnra rẹ̀.
Òkè tó ga tó bẹ́ẹ̀ yẹn sà.
Yóò lọ fúnra rẹ̀. Tó bá sì débẹ̀ fún rẹ̀ náà yóò dúró. Tó bá jẹ́ wípé kì í bá ṣe pé àjèjì ò lè débẹ̀, èyí bá pé lọ́jọ́ tí wọ́n bá fẹ́ sí, Ẹ lè wá wò. Àmọ́ tá a bá ní pé kẹ́ ẹ wá wò tẹ́ ẹ sọmọ bíbí, bí kéèyàn kẹ̀ fún yẹn ní wọ́n jẹ́ bí kéèyàn pa yẹn ni. Gẹ́gẹ́ bí àárín yẹn ṣe rí nìyẹn.
Ẹ sísẹ, má bínú o, torí Ọlọ́run. Asábàárí tí wọ́n fi hàn mí yẹn, wọ́n mọ̀ tó bí ọ́fíṣà alágbèéká bíi mẹ́fà méje. Then lílọ rẹ̀ sókè, ó lọ straight sókè báyìí ni. Ìmọ̀ bí èèyàn gan ṣe lè gun ibẹ̀ yẹn ká tó wá sọ̀rọ̀ ẹ̀sìn.
Olóòtú.
Bàbá.
Kò lè yé yìí.
Kò lè yé mi.
Nígbà tó jẹ́ pé òde kan ló dé kan. Ọ̀dẹ̀ tí a lè gbà débẹ̀ gẹ́gẹ́ bí ọmọ onílùú, gẹ́gẹ́ bí ẹni tó ní nǹkan, ọ̀nà wà bẹ́ẹ̀.
Olúwa o.
Ọ̀dẹ̀ tó wà bẹ́ẹ̀, bẹ́ẹ̀ bá lọ́dẹ̀ bẹ́ẹ̀ lè gùn. Àwa tá a dé nǹkan wa Lè gùn.
lẹ́lẹ̀ gùn. Olúwa o.
Ọ̀kan ẹni kì í jogún ẹni, ẹni tí ò bá ti kẹ̀ kò lè débẹ̀.
Olúwa o. Ẹ̀yin èèyàn mi káàkiri gbogbo àgbáyé, olórí ọmọ ọba nílùú Ṣakí là ń bá sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Torí wọ́n tó bá jẹ́ pé ó ṣẹ̀ṣẹ̀ wọlé sí, ó ṣẹ̀ṣẹ̀ ń wo kinní yìí ni olórí ọmọ ọba. Mo tún wá ti ń rí olórí ọmọ ọba, mo fẹ́ lè sọ pé mi ò tí ì rí onírẹ̀lẹ̀ bí olórí ọmọ ọba Ṣakí rí, because báwọn èèyàn ṣe ń bá wọn sọ̀rọ̀ lánàá, ó ń yà mí lẹ́nu pẹ̀lú ọjọ́ orí wọn. Ṣùgbọ́n bí wọ́n ṣe wá ń ṣe sé mi, ó wá jẹ́ kí gbogbo ẹ̀ confuse mi pé à ṣé ẹni tí gbogbo èèyàn ń wárí fún báyìí náà ní wọ́n dẹ̀ dìde pẹ̀lú mi, tí wọ́n wá mú mi káàkiri gbogbo, kò síbi tí wọn ò mú mi wọ̀ nínú palace lánàá. But àwọn ẹgbẹ́ wọn máa rò wípé bó láṣẹ fàṣírí tó ń bẹ ní palace wọn. Gbogbo wa la ní palace ibi o, gbogbo ọmọ Yorùbá. Bàbá wa ń bíjọba lórí ọmọ Yorùbá ni, kì í sọ lórí ọmọ Ṣakí nìkan. Gbogbo ọba tí ń jẹ́ ọba láyé, ó jọba lórí ọmọ Yorùbá ni. Bàbá wa ń bí, wọ́n jẹ́ ọba lórí ọmọ Yorùbá, wọn kì í sọ ọba Ṣakí nìkan. Àwọn ọba alálùbáríkà bíi tiwọn ni mò ń sọ o. Mi ò sọ̀rọ̀ ọba tí kò wọ̀ pé bí o, mi ò sọ̀rọ̀ ọba tó dépò tán tó gbàgbé ọ̀nà tó ń gbà lórí ipò o. Bọ̀ àwọn bàbá wa irú ilé yìí, ẹ baálẹ̀ pè wọ́n kẹ́ ẹ lè mọ ibi tí ìlú yìí lágbára dé. Adọ́dọ̀ baálẹ̀ pé a fẹ́ interview baálẹ̀. Baálẹ̀ wa ni ẹ jèrè, ẹ jẹ́ kí n kọ́kọ́ pe ẹni tó ní mí náà kí n sọ fún wọn. Wọ́n dẹ̀ pé kábíyèsí gbà àwọn ọmọ yìí kan náà wá wọ bàbá, wọ́n ní kí wọ́n sọ àwọn nǹkan báyìí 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 báyìí, wọ́n dẹ̀ fẹ́ kí n má wọn débẹ̀. Bàbá ní go ahead, ẹ mú wọn lọ, kò sí nǹkan tá à ń fi pamọ́. Bí nǹkan tí bàbá sọ fún wọn nìyẹn. Ìgbà yẹn ni wọ́n tó gbà pa wọn máa mú wa lọ. Bàbá, ìṣàkóso ilẹ̀ Yorùbá ó bẹ̀rẹ̀ lórí baálẹ̀ ọba. Àwọn baálẹ̀ ń represent ọba ní ìletò tiwọn ni. Wọ́n ń represent bí àwọn chairman local government ṣe ń represent governor ní respective places wọn. Mo wá dúpẹ́ bàbá mi. Eléyìí tí mo gbọ́ lẹ́nu yìí, mi ò ní àní fi jẹ kọ́, pàápàá jùlọ ó máa wà títí ayérayé ni. Ọmọ tí wọ́n ti bí in the next 20 years, ó sì máa wo n tá à ń ṣe yìí. Èyí ò ní pé a fẹ́ kí nǹkan yẹn parun, a fẹ́ kí nǹkan ilẹ̀ Yorùbá parun. Lèmi tẹ̀bàtì tí mo fi decide lọ́kàn ara mi wípé gbogbo ibi tí mo bá máa rìn dé láyé láti jẹ́ káyé mọ̀ pé àwa ní àṣà o, àìṣe Lárúbáwá, àìdẹ́ ṣe àwọn tí àwọn ibi tí kìnní wá látọ̀dọ̀ wọn, ibi tí Kìrìsìtẹ́nì wá látọ̀dọ̀ wọn, àìṣe wọn. Ọmọ Yorùbá ni wá, àwa a ní àṣà tiwa. N tí mo dẹ̀ gbọ́ tí mo ń fìdí ẹ̀ múlẹ̀ káàkiri ni wípé kí nǹkan tí jẹ́ Kìrìsìtẹ́nì ò tó dé, Kìrìsìtẹ́nì ló kọ́kọ́ síwájú ẹ̀sìn Islam dé ilẹ̀ Yorùbá. Kí Kìrìsìtẹ́nì ò tó dé ní àwọn bàbá wa ti ń ṣe ìṣàkóso ara wọn.
Bàbá wa Lánrewájú ní kí olórí ó tó dirí láti dirun ẹwà fákùkọ, kí píríǹtì táwọn obìnrin tọ́ sí kó tó dáyé làwọn obìnrin wa ti ń lé láàlì. So gbogbo nǹkan tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí kò farasin rárá. Tá a bá wá rírò àwọn bàbá wa báyìí tí wọ́n ready láti support wa lórí pé àṣà ọmọ Yorùbá ò lè parun, bàbá, ẹ ní parun láéláé.
Àṣẹ bẹ́ẹ̀.
Ẹ ní parun láéláé, bàbá.
Àṣẹ bẹ́ẹ̀.
Torí gbogbo tẹ́ ẹ ṣe fún mi lánàá yẹn yà mí lẹ́nu. Kí n wá kí n má sọ̀rọ̀ púpọ̀ nbí. Gbogbo àwọn bàbá wa, bàbá wa, bàbá wa tó ti gbéṣẹ̀ níbí, gbogbo wọn lè mú mi débi tí kálukú wọn sùn sí. Bá mi, ẹ jọ̀ọ́, ǹjẹ́ ẹ lè mú mi débẹ̀ káwọn ọmọ Yorùbá ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé kan ríbi táwọn bàbá wọn sùn sí?
A lè débẹ̀ nítorí pé ọba kò wà lórí ẹ̀sìn kankan.
Bẹ́ẹ̀ni.
Ó jọba lórí Ìsìláàmù, ó sì jọba
lórí Kristẹni, ó lè jọba lórí àwọn alábàáláyé.
Àwọn àbáláyé. Torí pé ọba ó ṣe pàtàkì tó pọ̀ jù láàrin àwùjọ. Ọba tá à ń wí yìí, Ọlọ́run sọ̀rọ̀ ọba nínú Àlùkùránì náà, bẹ́ẹ̀ náà ló sì sọ nínú Bíbélì náà. Tẹ́ bá lọ wo ọba Solomon, òun náà gbìyànjú. Tẹ́ bá lọ wo Ànábì Sùláìmánà tí àwa Ìsìláàmù ń pè, òun náà jọba, ó sì tún ayé ṣe. Ọba tiwa náà, àwa náà jẹ, ọba náà sì ti tún ayé ṣe.
Mo rò pé ẹ ti ń rí ìyàtọ̀ láàrin àwọn ọba fake àti ọba ilẹ̀ Yorùbá gangan gan. Ibikíbi tí mo bá dé ni mo máa ń sọ wípé ọba tó wà nílùú yẹn kì í sọba ìlú yẹn nìkan, ọba ilẹ̀ Yorùbá ni, ọba gbogbo àwa tá a jẹ́ Yorùbá. Níwọ̀nba àgbà tí wọ́n bá ti ṣe ní tí wọ́n ṣe fún ọba fún wọn, tí wọn ò dẹ̀ kú sí pèbí, Ọlọ́run ti kọ́ pé wọ́n bá wa ṣe dáadáa nìyẹn. Bàbá wa tá a wá wà ní ìlú wọn yìí, Ọlọ́run Olódùmarè á jẹ́ kí bàbá mi fò wọ́n á fi ọwọ́ pa ewu báyìí, wọ́n á fi èrìgì jobì Pẹ̀lú ògo Ọlọ́run.
Àṣẹ bẹ́ẹ̀.
Ìjọ òun làwọn sọ pé èrùkẹ̀rẹ̀ ọ̀jẹ̀ bíi abẹ́rẹ́. Àwọn bàbá wa ti ń ra ọ̀pọ̀lọpọ̀ rùkẹ̀rẹ̀ ń sìn, rùkẹ̀rẹ̀ ọ̀pẹ̀ lọ́wọ́ wọn ni lèmi ó sọ, ìrùkẹ̀rẹ̀ ló jẹ́ bí abẹ́rẹ́, torí àwọn bàbá eléyìí, àwọn tí wọ́n ti tó èyí tí wọ́n ti tó ọba tẹ́lẹ̀, ipò ọba ni wọ́n wà tẹ́lẹ̀ kí wọ́n tó wá jọba ìlú.
Atọ́ba tẹ́lẹ̀.
Atọ́ba tẹ́lẹ̀ kó tó jọba. Ní àwọn irú ọba bẹ́ẹ̀, àwọn irú ọba bẹ́ẹ̀ lọ́ba tó ní láárí nílẹ̀ Yorùbá. Wọn ò ní ẹ ok, olórí ọmọọba lẹ gbọ́ nǹkan tó sọ yìí wípé ọba jọba lórí ibi tó ti tèmi ti fọkàn sí pé wọ́n bẹ̀rẹ̀, ó jọba lórí oṣó, ó jọba lórí àjẹ́, ó jọba lórí lẹ́bọ lóògùn, gbogbo ń tọ́ ọba lórí ó jẹ́ láyé. Torí ní pèbí Ohun gbogbo.
Ọba ba lérí ohun gbogbo.
Torí ní pèbí làwọn bàbá wa ó tún wà sí, tí gbogbo tí ó wà bá wọn ó fi wá bá wọn, gbogbo nǹkan àṣẹ tí wọn ó fi máa pa àṣẹ yẹn, ìpèbí ní ọba wọn. Tá a bá dẹ̀ ti wọ ìpèbí mi ní ọba tó wà ń pèbí tí ń lọ sùn sóòtẹ́ẹ̀lì o, èyí náà mọ́rú wọn o. Àwọn ọba alálùbáríkà bíi ti irú bàbá mi Ọ̀kẹ́rẹ́ yìí ti Ṣakí. So kí n má gba àsìkò brother mi, torí àwọn èèyàn pọ̀ rẹpẹtẹ. Wọ́n dé àwọn èèyàn kan jáde fún mi láti súré grant interview mi, kí wọ́n á jẹ́ kí wọ́n súré mú mi lọ síbi táwọn bàbá wa sùn sí. Mo fẹ́ kẹ́yìn èèyàn rí i pé ọba yàtọ̀ fọ́ba. Àwọn ọba tí wọn ò fẹ́ kí akú àkúrun nílẹ̀ Yorùbá, àwọn náà láàmú pírísì láéláé. Ọ̀yà brother mi.
Àwọn tí wọ́n fẹ́ kí.
Ká tó wá lọ, ẹ má bínú sá, ká tó lọ, ẹ jẹ́ ṣe báyìí. Bàbá mi, ẹ jọ̀ọ́, àwọn ọmọ yín kan wà ní tí wọ́n jẹ́ ọmọ Yorùbá tí wọ́n wà káàkiri gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Mo fẹ́ kí ẹ bá mi ṣàdúrà fún wọn, ká má gbókùn wọn wálé wá bọ̀ wá.
A kí gbogbo àwọn ọmọ wa.
Ọmọ Yorùbá ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé.
Ọmọ Yorùbá Ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé tí wọ́n wà ní diaspora, gbogbo ìlúkìlú tí olúkúlùkù wọn bá wà, abẹ́lọ́wọ́ nínú ọlá rẹ̀ kí wọ́n kó ire oko délé.
Àmín, àmín.
Bọ́ jẹ́ kí wọ́n rá sí àjò.
Àmín, àmín.
Wọ́n ti fi lélẹ̀ dáadáa, jẹ́ kí wọ́n bá lélẹ̀ dáadáa.
Àmín, àmín.
Gbogbo àwọn ọmọ wa lápapọ̀, dáadáa wọ́n wá lọ, jẹ́ kí wọ́n rí dáadáa mú délé.
Àmín, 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 àmín.
Ìlú tí Olúkúlùkù tí wá jẹ́ kó gbè wọ́n.
Àmín, àmín, àmín.
Oòduà yóò gbé gbogbo wa.
Àmín, àmín, àmín.
Ojú ò ní tì wá.
Àmín, àmín.
Àrí bá ti ṣe.
Àmín, àmín.
Àròdẹ̀ gbé gbà.
Àmín.
Àwọn Yorùbá máa ń gbà òwe kan nígbà tí wọ́n bá ń ṣe àdúrà, torí pé ilé ọba ilé àṣà ni. Wọ́n á sọ wípé ọtí ètí lẹ́sí òòṣà.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò ní tí o.
Àṣẹ o, àṣẹ o.
Wọn ò ní tẹ́ o.
Àṣẹ o, àṣẹ o.
Tí omi bá dà sílẹ̀, ìlàpá ni.
Ìlàpá ni.
Wọn á làparí láyé.
Àṣẹ, àṣẹ.
Ọmọ yẹn wà tí ọwọ́ oníkọlà kú.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ ò ní kú mọ́ wọn lọ́wọ́.
Àṣẹ, àṣẹ wà, àṣẹ wà.
Tí sí gbogbo wọn bá là, ọmọ aráyé làdẹ̀ débẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n làdẹ̀ rẹ̀ kò wọ́n.
Àṣẹ, àṣẹ wà, àṣẹ wà, àṣẹ wà.
Ibi tí aláṣọ òfin bá jókòó sí, ibẹ̀ lòkùnkùn rẹ̀ mọ́ wọ́ tì í. Ire owó, ire ọmọ, ire àlàáfíà yóò mọ wọlé tọ̀ wá wá.
Àṣẹ, àṣẹ. Àṣẹ, àṣẹ, àṣẹ.
A kí gbogbo àwa ọmọ Oòduà pátápátá tí à ń bẹ ní igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé pé kí wọ́n má gbàgbé àṣà wa, kó sì má gbàgbé ilé torí pé ilé náà ni àbọ̀ síbi oko.
Diaspora ní gbogbo mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Kán dẹ̀ mọ́ báyìí sọ Yorùbá sáwọn ọmọ wọn. Àtọ́lá àwọn kan wà lókínní.
Ká sì fi èdè wa ká máa fi kọ́ wọn, ká fi àṣà wa ká fi kọ́ wọn torí ìgbà tí wọ́n bá délé padà.
Torí àwọn náà ní kíní wa lọ́la. Àwọn aṣíwájú wa lọ́la.
Torí pé àwọn náà ni aṣíwájú wa lọ́la. Nígbà tí a bá pè ní aṣíwájú lọ́la tí ò lè sọ èdè abínibí rẹ̀, ìfi túmọ̀ sí pé ó kù díẹ̀ káàtó.
Tí ò lè èdè bàbá ẹ̀.
A kí gbogbo wọn lápapọ̀.
Ẹ ṣeun.
Ọlọ́run jẹ́ kí wọ́n sórí
Ẹ ṣé bàbá mi. Ẹ fún àǹfààní ìwọ tó o máa wá wò pé, ah, bàbá alálùbáríkà ni bàbá yìí, kí n tiẹ̀ kí wọn, kí n lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu, ká tiẹ̀ máa ní àwọn nǹkan kan tá a máa máa béèrè lọ́wọ́ ọrú wọn, torí pé àwọn kójú òṣùwọ̀n, ká á ní àwọn nǹkan kéékèèké tá a máa béèrè lọ́wọ́ ọrú wọn. Bá mi, dákun, ǹjẹ́ ẹ lè fún mi nọ́mbà yín
Ẹ
fún àwọn ọmọ yín tẹ́ ń bẹ ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé?
A lè mú nọ́mbà wa torí pé òòṣà tí èèyàn bá fẹ́ kó parun, àbọ̀bẹ̀ débẹ̀ ni. Ohun tá à ń sì sọ bí báyìí lórí àṣà wa, ìgbé àṣà wa lárugẹ, ká sì má gbàgbé àṣà wa ni. Ẹni yòówù tó bá fẹ́ béèrè nípa àṣà, tó bá ti pe nọ́mbà mi yìí lọ́wọ́ kan, máa dá wọn lóhùn.
Kì í ṣe ìwọ ọmọ Ṣakí nìkan, gbogbo ọmọ Yorùbá.
Gbogbo ọmọ Yorùbá fẹ́ béèrè nípa ìran Yorùbá.
Tó bá ní nǹkan tó fẹ́ béèrè lọ́wọ́ wọn. Anything tó fẹ́ béèrè nípa kábíyèsí, béèrè lọ́wọ́ wọn.
Nọ́mbà mi náà lọ báyìí: 080 53 46 70 21.
080 53 46 70 21. Ṣùgbọ́n ẹ má pè wọ́n lóru. Iṣẹ́ lẹ́nu gbàtà débí, wọ́n ti attend sí àwọn èèyàn bíi márùn mẹ́fà, kò tí ì ju wákàtí kan lọ tá a débí. Àwọn èèyàn dẹ̀ tó ti ń rọ́ dúró dè wọ́n ń ta rẹpẹtẹ, pàápàá jùlọ tí ò tó wá sí kábíyèsí lé ọrùn wọn ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà. So wọ́n ń ṣe wàhálà ní palace. Ẹ má pè wọ́n lóru. Ìwọ náà ó mọ déédéé àsìkò tí àsìkò wa fi yàtọ̀ níbi tí wọ́n ń gbé, oníwákàtí 6, oníwákàtí 7, jù bẹ́ẹ̀ lọ, ẹni tí ò dẹ̀ tó bẹ́ẹ̀. Ẹ pè wọ́n láàárọ̀, ọ̀sán, ọwọ́ alẹ́ tí ò tí ì kọjá abẹ́ aago 9 at least. Ẹni tó bá ti ń wà nírú ipò yìí náà, aago 10 ó yẹ kí wọ́n ti wà lórí ibùsùn wọn. Kì í ṣe pé ká tó máa fi fóònù disturb wọn. Wọ́n fẹ́ mú mi lọ síbi táwọn bàbá kábàrí, àwọn bàbá wa, níbi tí àwọn bàbá wa ọ̀kẹ́rẹ́ tí wọ́n ti jẹ́ sẹ́yìn sẹ́yìn sẹ́yìn, níbi tí wọ́n sùn sí, torí mo fẹ́ kẹ́yìn ọmọ Yorùbá, gbogbo tí mo fẹ́ kẹ́yìn ọmọ Yorùbá rí ni níbikíbi tí n bá lọ. Mo ti wà ní Ṣakí tipẹ́. Ẹ má bínú, nítorí Ọlọ́run bàbá, ó bà mí lọ́kàn jẹ́ pé mo wà ní Ṣakí. Gbogbo téèyàn dẹ̀ rí ní ìlú láyé ni mo rí ní ìlú Ṣakí, ṣùgbọ́n mi ò rí ná. Hòtẹ́ẹ̀lì tí mò ń sùn sí, àánú ẹni yẹn ṣe mí, torí ìmọye èrò tó lè rí lójúmọ́ tó lè fi ra diesel tí ó gbé wá láti torí room tó mẹ́bẹ̀ẹ́ fẹ́ tó 300, kì í dẹ̀ sí hòtẹ́ẹ̀lì náà dáradára, torí hòtẹ́ẹ̀lì méjì bẹ́ẹ̀ ló lágbára nílùú ìtìmọ̀dé. So mo wá bẹ ọ, mo wá wò pé, kí ló dé bí òun náà ṣe wọ́n wá ní pé táwọn bá níná lénìí, wọ́n lè fáwọn for 30 minutes tàbí one hour, in the next 3 months àwọn tó lè má rí iná. So tó túmọ̀ sí wípé gbogbo tó yẹ kẹ́ ẹ fi iná ṣe tí ó ná wa lówó pọ́ọ́kú, owó ńlá ni kálukú fi ń ṣe, torí gbogbo àná làwọn iye tí epo jẹ́ lẹ́nu. So mo dẹ̀ mọ̀ pé nígbà tí governor wa náà ó dórí oyè, àwọn náà máa wá bí wá campaign. So wá yẹ ká dórí oyè tán ká gbàgbé bí.
Kí ni appeal tẹ́ fẹ́ ṣe fún governor wa, bàbá mi?
Ẹ̀bẹ̀ wa sí ọ̀dọ̀ gómìnà wa, onímọ̀ ẹ̀rọ Ẹnjìnìà Ṣèyí Mákindé, kí wọ́n gbà wá, torí pé iná ń jẹ ọ̀pọ̀lọpọ̀ wa níyà. Ó ti fẹ́ sọ gbogbo àwọn ọ̀dọ́ di ọ̀lẹ látàtorí wípé wọn ò bá ríṣẹ́ ṣe. Nígbà tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́, tí wọ́n sọ wípé iye báyìí làwọn gbà, tọ́tọ̀ dẹ̀ sọ pé tá bá ra dísù, tá bá ra gbogbo ẹ̀, iye báyìí ni owó iṣẹ́ yín, tó wẹ́ pé àbá rí ṣe.
Tágbára ò ká.
Tágbára ò bá ti ká, ẹ máa ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ya ọ̀lẹ. Ibi tí àwọn èèyàn tí wọ́n bá sá ti rí kẹ̀kẹ́ ṣe, ọwọ́ tó bá dilẹ̀
ní irú rẹ̀ sọ.
Lèṣù mọ́ bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ ni lèṣù.
Àmọ́ tí ìjọba wa, abẹ̀yìn arọ̀yìn, ẹ rí i pé ní àsìkò ìgbà tí àwọn olóṣèlú wa fẹ́ campaign fún wa, tí wọ́n bá wá síbí báyìí, wọ́n á sọ pé àwọn ó ṣe ilé fún wa, wọ́n ó pé àwọn ó ṣe títì tí ń yọ̀ kùlùlù, àwọn ó sì fún wa ní omi ẹ̀rọ tó jágara, bẹ́ẹ̀ sì ni àwọn ó ṣe iná fún wa. Mẹ́tẹ̀ẹ̀ta yìí kò tíì sí ọwọ́jà rẹ̀ ní
Kò sí rárá, kò tíì sọ́wọ́jà rárá.
Abẹ̀yìn arọ̀yìn, Ẹnjìnìà Olúwaṣèyí Olúwa Mákindé, Ọlọ́run yóò kún yín lọ́wọ́.
Àmín.
Torí pé ìlú yìí, ìlú tó pọ̀ ni.
Ìlú tó tóbi.
Ìlú tó pọ̀ ni.
Ìlú ìṣẹ̀ǹbáyé ló tún wá jẹ́, kì í ṣe wọn, kì í ṣe àwọn ìlú.
Kì í ṣe ìlú àṣẹ̀ṣẹ̀tẹ̀ àti sẹ́ńtúrì tó ti pọ̀ náà ní ìlú yìí ti wà.
Bàbá mi, ẹ dákun, ẹ má bínú, mo fi kíní kan di lẹ́nu. Ara ẹ̀ náà ni mo fẹ́ kí Ẹnjìnìà Ṣèyí Mákindé ó gbọ́. Baálẹ̀ sọ fún mi ní ọ̀dọ̀ wọn wípé nígbà tí àwọn òyìnbó kan wá bí, àwọn òyìnbó tó máa ń wọn ilẹ̀ láti mọ̀ bí ibìkan ṣe pẹ́ tó yẹn, wọ́n ní wọ́n sọ pé ìlú Ṣakí yìí àti Kaduna ní ìlú àwọn, nítorí pé kíní yẹn ò rí ìdìde ńlẹ̀, àwọn ò lè sọ pé iye báyìí ni wọ́n jẹ́, làwọn ò fi lè sọ pé kan lójú kan lọ, pé ìlú tó sì pẹ́ jù lórílẹ̀ èpẹ̀, ìlú yìí àti Kaduna ni.
Bẹ́ẹ̀ ni, nígbà tí àwọn òyìnbó yẹn wá láyé bàbá wa kábíyèsí tí wọ́n ti wàjà, Ọba Ahmada Tijani Abímbọ́lá Oyèdòkun Ọ̀kẹ́rẹ́ ti ìlú Ṣakí.
Yes, sir. Kábíyèsí o. Kábíyèsí o.
Ìgbà tí àwọn òyìnbó yẹn wá, ẹ rí i pé a kí àwọn òyìnbó yẹn náà pẹ̀lú ọgbọ́n àdádásí ìlú wọn. Nígbà tí wọ́n wo inú ilẹ̀ yẹn wò, tí wọ́n kó àwọn irinṣẹ́ ìgbàlódé tí wọ́n fi wo ilẹ̀ yẹn wò, kò ní ìdí kẹ́nìkan sọ wípé àbírọ́ ni wọ́n pa àbódòdó tí gbogbo adé sì wà. Àwọn náà wá sọ fún ajọ́ ni pé inú Kaduna àti Ṣakí, àwọn ò tí ì mọ ẹni tí tó kọ́kọ́ dáyé.
ètò kọ́kọ́ dáyé nù ẹ̀.
Torí pé kí ló fà á ni wípé ojú ìgbà yẹn, ojú ọ̀tọ̀ tí ìlà tó báyìí, àbí wọ́n fẹ́ fi ìkẹ́ gbé àwọn bàbá wa kó bẹ̀ ni, àbí wọ́n fẹ́ ṣe kíní kẹ̀kẹ́ kúrò níbẹ̀ ni, àbí wọ́n fẹ́ ṣe jàmbá fún wa ni, ohun tí ò jẹ́ kí wọ́n ṣiṣẹ́ yẹn kẹlẹ̀.
wọ́n fẹ́ wá ṣe wá jàmbá ni.
Tó yẹ kí wọ́n bá ṣiṣẹ́ yẹn kẹlẹ̀ nígbà nìyí, àbámọ̀ fọ́ sọ̀yà lónìí wípé Ṣakí ju Kaduna lọ lásìkò ìgbà tí wọ́n tẹ̀.
Olúwa, ẹ jèrè, ẹ má jẹ́ kí n dá bàbá wa dúró torí àwọn èèyàn tó ń dúró dè wọ́n, wọ́n sì fẹ́ mú mi débi orí kábàrí àwọn bàbá wa tí wọ́n ti kú, tí wọ́n ti wàjà, tí wọ́n ti fi ipò yìí sílẹ̀. Happy viewing ọ̀yẹ̀jà. Ẹ jọ, ìdálù ni ìṣèlú ilẹ̀ Yorùbá la wà yìí. Ntí bàbá wa yìí fẹ́ tí wọ́n ń ṣe, wọ́n ti ń ṣe é lọ kí n tó sọ pé kí wọ́n dákẹ́, pé mo fẹ́ kí wọ́n sọ kó wọ inú ibi tí gbogbo ọmọ Yorùbá ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbálá ayé tí wọ́n ti gbọ́. Bàbá mi, tẹ́ explain fún mi sìn bí hierarchy yẹn, tẹ́ explain fún mi sìn.
Ní ilẹ̀ Yorùbá wa ń bì báyìí, gẹ́gẹ́ bí àwa ọmọ Odùduwà ní Ṣakí tí a wà yìí, tí a wà ní ààfin Ọ̀kẹ̀rẹ̀, Ọba Khalid Ọlábísí Oyèníyì Àyìnlá Àdó Ọ̀kẹ̀rẹ̀ ti ilẹ̀ Ṣakí.
Yes, sir. Yes, sir. Yes, sir. Kábíyèsí o. Kábíyèsí.
Ẹ rí i pé àwọn olóyè ọba wọ́n pín sí ọ̀nà méjì. Nígbà tí a rí àwọn high chief, àwọn high chief yẹn, àwọn ni àgbà oyè tó jẹ́ pé tí wọ́n yọ ọwọ́ tó bá fẹ́ fi ọba jẹ, àwọn mẹ́rin làwọn fi ọba jẹ ní Ṣakí.
ìlú yìí.
Àmọ́ àwọn high chief yẹn, wọ́n ju 14 lọ. Àwọn míì bẹ táwọn náà jẹ́ high chief tí ò sí nínú àfọbàjẹ́. Baálẹ̀ náà bẹ tí ń bẹ nínú àfọbàjẹ́ tí ò tún sí nínú high chief.
Chief.
Gẹ́gẹ́ bí bàbá wa tí wọ́n wà ní àárín yìí ṣe wà, àwọn ní nínú àwọn tí wọ́n wà ní ìkàlẹ̀ yìí, àwọn ní àgbà oyè Abdulrasheed Jayéọlá, Abdulrasheed Jayéọlá.
Bàbá wa. Bàbá wa.
Àwọn ni wọ́n jẹ́ Àgbẹ̀bù of Ṣakí land, táwọn náà sì wà nínú àfọ̀bàjẹ́.
Kára ó lé o.
Káró lè bàbá, káró lè bàbá.
Bàbá wa tí wọ́n wà níbí yìí, àwọn bàbá wa Joseph àbí Oyèlọ́wọ̀, àwọn ni Ibà of Ṣakí.
Kára ó lé o.
Wọ́n ní Apẹ́ẹ̀fín of Ṣakí. Bàbá tí ó wà ní ẹ̀gbẹ́ tí wọ́n mú ọ̀pá oyè lọ́wọ́, àwọn ni Alhaji Abdulrahim Orípọ̀, baálé ìyá ti Ṣakí.
Àwọn bàbá mi tán mú padà ní.
Kára ó lé o.
Káró lè bàbá.
Táwọn náà sì tún wà nínú àgbà oyè. Bàbá tí ó wà ní ẹ̀gbẹ́ náà tí àwọn Kábíyèsí tí wọ́n dé kángọ̀, tí wọ́n sì ọ̀ ìdí tí ẹ fi bá wọn bẹ́ẹ̀, olùkọ́ ni wọ́n, olóyè ni wọ́n, nítorí pé àṣà la ṣe nílé ọba.
Tí wọ́n lo kángọ̀.
Tó bá jẹ́ pé kéè bá ṣe ilé ìwé tí wọ́n tí wọ́n bá wọ̀rọ̀ aṣọ báyìí wá, á dá wọn mọ̀ lẹ́yìn.
Wọ́n wá bí láti ilé ìwé. Olúwa o.
Ẹ rí i pé Governor Mákindé wa náà, ó tún rin àṣà lọ́wọ́. Ó ní tó bá ti di jọ Àlàmísì, pé káwa náà mọ wọ agbádá gẹ́gẹ́ bí ọmọ Yorùbá rere.
Àwọn ló kù
Bàbá tí wọ́n jókòó báyìí, òun ni Alhaji Abdulyekini Akinlabi, baálẹ̀ ti Bábú, tí àwọn sì jẹ́ baálẹ̀ ní ìjọba ìpínlẹ̀ ti ìlú Ṣakí. Àwọn yòókù náà wà nílé, wọ́n wà nínú hall, àmọ́ fún àǹfààní wípé à ń kọjá lọ, ó sì yẹ kí a ṣe ẹ̀lẹ́bẹ̀ yẹn fún wọn ní a fi ya.
Bá mi.
Ẹ jẹ́ ṣe kábíyèsí o.
Kábíyèsí o.
Ẹ jẹ́ ṣe kábíyèsí o.
Kábíyèsí o.
Ẹ jẹ́ ṣe kábíyèsí o.
Kábíyèsí o. Ẹ ṣé gan o, ẹ ṣé, mo dúpẹ́. Ojú òní tì yín o, bá mi, ojú òní tì yín. Ó yá, ẹ wá.
A fẹ́ wọ ojú orí yẹn láti fi ibẹ̀ hàn wọ́n wípé àwọn ọba tí wọ́n ti wàjà, tí wọ́n ti lọ.
Ẹ wá. Àwọn bàbá wa tí wọ́n ti tukọ̀ bí. Ẹ ra bàbá wa. Ibi tí adé yìí ni kábàárì gbogbo àwọn bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa tí wọ́n ti wà ní orí àlééfà yìí. Brother mi wá explain fún mi ní àná, ṣùgbọ́n mo sọ pé ojú tèmi nìkan kọ́ ló máa rí. Gbogbo àwọn ọba tó wà bí ọba Yorùbá ni wọ́n, fún yín sọba Ṣakí nìkan. So bàbá wa, bàbá Yorùbá ni wọ́n. Mo fẹ́ kí gbogbo àwọn èèyàn tó wà ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé káwọn náà gbọ́ pa wọn. Bàbá mi, ẹ ṣé.
Ẹ káàbọ̀ sí ìlú Ṣakí.
Yes sir.
Ìlú àlùbáríkà, ìlú ọmọ Yorùbá àtàtà, ọmọ Yorùbá rere. Ibi tí a wà yìí, òun náà ní ojú oríire tí a sin àwọn ọ̀kẹ̀rẹ̀ tó ti wàjà sí.
Tó ti wàjà sẹ́yìn.
Tí wọ́n ti wàjà. Àwọn tó ti wàjà nínú àwọn bàbá wa ní ibí báyìí, ó bẹ̀rẹ̀ látòrí Ọ̀kẹ̀rẹ̀ Akínbẹ́kù.
Ok, ẹni ẹ lẹ sọ wípé ìgbà yẹn ni àkọsílẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí ní wà.
Ní ìgbà ayé Akínbẹ́kù, kò sí àkọsílẹ̀. Akínbẹ́kù, Òṣòòru, Òkìbìtì, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni kò sí àkọsílẹ̀. Ní ayé Ọ̀kẹ̀rẹ̀ Òtítí, iná ẹ̀ ní àkọsílẹ̀ tí àwọn èèbó gbé dé, tá a fi ń ka òṣùpá, tá a ń ka ọ̀sẹ̀, tá a ń ka oṣù. Ọba tí ó jẹ ní ìgbà tí àkọsílẹ̀ ṣẹ̀ṣẹ̀ dé, òun náà ní Ọ̀kẹ̀rẹ̀ Òtítí, tó sì jẹ́ pé láti 1675 ní àkọsílẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí dé síbí.
1675.
Tí wọ́n sì lo 1745 ní irú gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ilẹ̀ Ṣakí ní ìlú báyìí.
Olúwa o.
Lẹ́yìn ìgbà yẹn ni Ọ̀kẹ̀rẹ̀, ìgbà tí bàbá ti lo gbogbo ìṣẹ̀mí wọn tán náà lọ́kẹ́ Ọ̀kẹ̀rẹ̀ Adáríkosù.
Ọ̀kẹ̀rẹ̀ Adáríkosù.
Ọ̀kẹ̀rẹ̀ Adáríkosù yìí, ọba náà ni òun náà nínú ìlú Ṣakí kó tó di pé àwọn náà wàjà. Àwọn náà bẹ̀rẹ̀ sí jẹ ọba lórí ilẹ̀ láti 1745 ni wọ́n ti jẹ ọba, tí wọ́n sì padà gbéṣẹ̀ ní 1761.
Olúwa o.
Náà ni àwọn náà gbéṣẹ̀. Ẹ rí i pé àyè ibi tí a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ ọba yóò ti sùn.
Ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀ pé gbogbo bí ìyàwó.
Gbogbo bí ọba ni. Bí à ń ṣe wo ibi tí a wà yìí, yàrá kọ̀ọ̀kan ló ṣe àwọn kọ̀ọ̀kan sí. Ẹ rí i pé àwọn ìgbà tí atẹ́gùn dé lówó tí bàbá wa kábíyèsí Ọ̀kẹ̀rẹ̀ ti ilẹ̀ Ṣakí, Ọba Khalid Ọlábísí, sì fẹ́ ṣe àtúnṣe rẹ̀, tó jẹ́ wípé tá a bá ti ṣe ní ti ìgbàlódé tẹ́, kò ní ìdí ká mọ mú yẹn wá bẹ̀ wípé lágbájáde, lágbájáde.
Bẹ́ẹ̀ ni a rí kó Èèyàn náà fojú ara ẹ̀ rí.
Àkọọ́lẹ̀ ní orí
Lórí sàárè wọn. Ẹ ṣé bàbá mi. So àwọn tó kù tẹ́ fi hàn mí láàánú yẹn náà, ẹ mú wa débẹ̀.
Á débẹ̀.
Ojú òní tí yọ ẹ já lọ. Yes sir. Ṣé ara wọn náà nílé sà?
Bẹ́ẹ̀, níbi tí a wà báyìí, òun náà ni ọba Òkèrè Àṣelẹ́bẹ̀ Adigbogbo. Nígbà tí bàbá wa yìí wà ní orí àkóso ọlá, tí wọ́n jẹ́ ọba ní ìlú yìí, bàbá wa Àṣelẹ́bẹ̀ Adigbogbo yìí, 1863,
1863
ni wọ́n ti jọba, tí wọ́n sì padà wọlé sí ní 1867. Àmọ́ ní àkókò tí bàbá wa yìí fi wà ní orí ìtẹ́, alágbára ni wọ́n, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ fún yín bọ̀ látẹ̀yìn wípé ìlú Ṣakí ìlú alágbára ni. Gbogbo ogun tí Ṣakí jà, ọba gangan ní máa ń ṣáájú ogun, kì í rẹ̀yẹ̀ lọ sí ojú ogun.
Irọ́ o. Ní bàbá yìí.
Gbogbo ọba tó jẹ ní Ṣakí, àwọn ní máa ń ṣíwájú ogun.
Gbogbo ọba tó jẹ ní Ṣakí, Nítorí pọ̀dẹ ni wọ́n.
Nítorí pé ọdẹ ni wọ́n, jagunjagun sì ni wọ́n.
Olúwa o.
Nínú àwọn olóyè ọba náà táwọn náà tún jagun, tí wọ́n mọ́ tẹ̀lé bá wọn jagun, irú wọn ni Apẹ́kí wà níbẹ̀, jagunjagun ni òun náà.
àwọn kábíyèsí
Níbẹ̀ náà ni Àgẹ́bù, jagunjagun náà ni Òun náà, tó jẹ́ pé gbogbo àwọn olóyè tí ogun bá ti dé, wọ́n máa tẹ̀lé ọba lọ jagun.
àwọn náà.
Àbọ̀bá ní bọ́ síwájú ogun, Ọba yìí sọ wípé ẹ lọ jagun, èyí retí yín.
Síwájú ogun. Ṣé ẹ gbọ́? Ṣe gbọ́, ọba ti Ṣakí ní ó síwájú ogun, àwọn èèkàn ogun wọn ní wà láàárín. So ńgbà tó bá síwájú, ṣe mọ̀ pé ẹ̀rù ò ní bà wọn àtẹ̀lé láti tẹ̀lé wọn, torí wọ́n mọ̀ wípé ebi tí ọba fẹ́ yọ sí wa náà, ebi kábíyèsí ní ọ̀kọ̀ọ̀kọ̀ rí. Ẹja lọ bí àwọn yòókù. Agẹdẹgúdù lélẹ̀ bàbá, bó lẹ sọ pé kìnìún yìí ti pẹ́ tó?
Owó tí à ń wò ní ojú móhùnmáwòrán yìí, òun ní ọ̀gbìn tí ó wà ní ààfin Ọ̀kẹ̀rẹ̀ láti ayé bàbá wa kábíyèsí ọba Tìjání Abímbọ́lá Oyèdòkun. Bí à ń ṣe wo ọdún yìí, ó ti fẹ́ wọ 40 ọdún.
Ó ti fẹ́ wọ 40 years báyìí.
Ó ti wà ní ààfin Ọ̀kẹ̀rẹ̀ láti ayé bàbá wa Abímbọ́lá. Bàbá wa Abímbọ́lá kẹfì lè rí bẹ́ẹ̀, bàbá wa Abímbọ́lá wọ́n lo 33 ọdún. Lẹ́yìn ìgbà ni bàbá Lárìnrè lo ọdún 7. Lẹ́yìn ìgbà ni a tún lo 7 míì tí ò sọba.
Ó ti kọjá gbogbo tẹ́ ẹ sọ yẹn.
Ọba míì tún dé tó tún lo ọdún 5.
Eléyìí ti kọjá tẹ́ ẹ sọ yìí nù.
Àsìkò tí wọ́n gbé wá, àwọn tó gbé wá fún wa, ohun táwọn wí nìyẹn. Àmọ́ ìgbà tí ó dọ́dọ̀ títí wa, ìṣẹ̀bí tó ti lò lọ́dọ̀ títí wa làwa sọ fún yín ní. Ní ìgbà ìwáṣẹ̀ kẹfì mọ̀ pé Yorùbá ló ní àṣà. Àwọn Yorùbá wọ́n ṣe àwọn náà gbá rìsáàsì tiwọn náà, tó jẹ́ pé bí ọ̀dẹ yìí ṣe wà yìí, tó bá jẹ́ pé ọba kú, tẹ́ bá la inú rẹ̀, iye òkúta tó bá wà nínú rẹ̀, iye ọdún tó lò nìyẹn.
Ah, irọ́ o.
Ẹ lọ bèrè lọ́dọ̀ àwọn ọdẹ, ẹ lọ bèrè lọ́dọ̀ àwọn àgbàlagbà.
Tán bá la, tí Ọ̀ọ̀ni bá kú, tán bá la inú ẹ̀ báyìí, iye òkúta tán bá bá nú ẹ̀ ní iye ọdún tó ti lò.
La inú rẹ̀, iye òkúta tó bá wà nínú rẹ̀, iye ọdún tí ó lò nìyẹn. Ọdún kan, òkúta kan.
Olúwa o. Ṣe rí tá à ń sọ pẹ̀lú Yorùbá, n tí jẹ́ Yorùbá lẹ́rí yẹn.
Ọ̀dí tí a sì wò yìí, ìjẹun rẹ̀ ní ọ̀dọ̀ wa, a máa ń fún ní ẹja jẹ.
Ok, ọmọ ń jẹja.
Ó sì máa ń jẹ ẹran.
Ó sì máa ń jẹran.
Ẹja òòjọ́ ní ó jẹ, ẹran òòjọ́ náà ni yóò sì jẹ.
Òòjọ́ ló gbọ́dọ̀ jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣé tá a bá fún léètì èsì òòjọ́ ńkọ́?
Ó lè mọ̀ jẹ.
Olúwa o.
Àmọ́ tí ẹ bá ti fún ní ẹran òòjọ́, tẹ́ ẹ sì fún lẹ́ja òòjọ́, bá a ju ẹja sí nísìn, lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni yóò jẹ.
Ẹ ṣe. Ọ̀yá bá mi àti ìparí àwọn bàbá wa yẹn o, ó sì kà àwọn nǹkan tẹ́ fi hàn wá lẹ́yìn kùlé bí. Ọ̀yá, ẹ rọra wo bàbá.
Ẹ pẹ̀lẹ́ bàbá wa.
Yes sir.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń sọ bọ̀ wá, tá a bá wo ibi tí a wà yìí, òun náà ni ó jẹ́ ibi tí bàbá wa kábíyèsí ọba Kìládé Ọlátóyèsí Ìlúfẹ́milóyè Ọ̀kẹ̀rẹ̀ tilẹ̀ Ṣakí, ojú orí bàbá wa nìyí.
Yes sir. Olúwa o.
Ẹ rí i pé ìgbà tí bàbá ń sọ̀rọ̀, wọ́n ní Ọba Kìlání Ọlátòyèsè Ìlúfẹ́mi lóyè ẹ̀ẹ̀kejì tí bàbá wọn jẹ, ọmọ náà tún jẹ. Òun ni Ọlárèrè the second. Tí bàbá bá jẹ, ṣe pé tẹ bá lọ wo Aláàfin Ọ̀yọ́, Adéyẹmí 1, Adéyẹmí 2, Adéyẹmí 3, tí túmọ̀ sí pé inú bàbá ọmọ bàbá rẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọn mẹ́ta ló jẹ, bẹ́ẹ̀ ni.
Wọ́n ti jẹ. Bàbá lọ wo ibi tí a tún wà bí báyìí, òun náà ni Ọba Alhaji Tijani Abímbọ́lá Oyèdòkun Àrẹ̀mú Àdó Ọ̀kẹ́rẹ́ tilẹ̀ Ṣakí.
Eléyìí kọ́ bá mi.
Ẹ rí i pé bàbá tiẹ̀ náà ti jẹ lẹ́ẹ̀mejì, òun ni Oyèdòkun 2. Nígbà tí bàbá wà láyé, bàbá náà lo 33 ọdún ní orí àlééfà tí wọ́n fi tukọ̀ ìlú Ṣakí àti àgbègbè rẹ̀.
Olúwa o, 36 ọdún.
Láti 1972 ni wọ́n ti dé orí ọba, wọ́n sì wọlé sùn ní 205.
Ẹ deserve olórí ọmọọba o, torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ̀ ń sọ ọ̀fẹ́ ẹ̀dín gbà mí yìí, ẹ ń bo ni mo fẹ́ kó gbogbo nǹkan tí lọ́pọ̀lọ́ mi tó bẹ́ẹ̀ yẹn. Ah, bàbá mi, bàbá wa, ẹ ṣe, ẹ jèrè, ojú òní tì yín, a máa rí yín bá. Ṣe rí nǹkan tí màá bẹ̀ yín kẹ́ ẹ bá wa ṣe n tá à ń bá pàdé ń bì ibó wa sọ fáwọn ọba yòókù náà, láwọn ọba tán jẹ tán jẹ bí ọba ṣe jẹ, pé àwọn nǹkan kan wà tá à ní ìdí àti fi pamọ́. Nígbà tí èsì pé àwọn tá ẹ fẹ́ sọ fún yà fẹ́ jì lọ ń bẹ̀ ni bọ́ a fẹ́ kí gbogbo àgbáyé ọmọ pé báyìí ni wọ́n ṣe ń lè Ṣakí o, nǹkan tó ò gbọdọ̀ ṣe leléyìí, èèwọ̀ wọn leléyìí. So èèyàn tí ẹ̀ ní wá láti ilẹ̀ òkèèrè ńgbà míì kọ́ tẹ̀ báṣubàṣu, torí ti mọ̀ pé wọ́n ní tá a bá ti dé Ṣakí o, a lè lọ sí ìdí àṣàbàrí o. Àmì náà ti ń gbọ̀yàn ká tó débi tẹ́lẹ̀ kán bàbá wa tó wá tó sọ fún mi, torí tọ́lọ́run bá fi gbogbo èèyàn rọ̀ wá lọ́rùn bí irú yín yìí, ó máa dáa púpọ̀. So ẹ dákun, ẹ bá mi àpíìsì àwọn èèyàn.
Ohun tó máa ń ṣẹlẹ̀ fún nígbà míì tí èyí jẹ́ kí ẹlòmíì fi débi tí nǹkan ẹsẹ̀ báyẹn wọ́n bá wà, wọ́n á sọ pé à tọ́bẹ̀ di wò ó nísìnyí o, wọ́n lè jí gbé o, wọ́n lè bá lójú káwọn ọmọ rí mọ́ o. Àmọ́ àṣà, ẹ má jẹ́ ká gbàgbé àṣà àti ìṣe wa ní ilẹ̀ Yorùbá. Àṣà wa, ẹ má jẹ́ ká jẹ́ kó parun, ẹ má jẹ́ kó jẹ́ pé àṣà aláṣà ni ó gbogbo lẹ́mìí wa. Ẹ rí i pé ìgbà tí mo bá yín sọ̀rọ̀ lánàá, mo ní olójú ẹwù ọmọ mi tó dá látàmọ̀ bèlè tà sí àtùpà. Ẹ rí i pé nígbà ìwáṣẹ̀, àtùpà ní àwọn bàbá wa, ìyá wa, wọ́n máa fi dáná. Wọ́n ó ṣe àtùpà, wọ́n á fi òwú sí, wọ́n wá fi òrí sí, wọ́n wá sáré sí. Ó lójú ẹni tó mi léyìn tó bá yí bẹ́ẹ̀ fẹ́ lómi nísìnyí, yóò sọ pé irọ́ ni wọ́n pa látàtò.
Wọ́n á sáré sí. Tàbí kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Àmọ́ tẹ́ pé àṣà wa bá gbà wá láàyè, ó sì gbà wá láàyè, àwa là ń ṣe ohun tó wù. Àwọn gbogbo Ọmọ Odùduwà, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ẹ jẹ́ ká gbé àṣà wa lárugẹ, ẹ má jẹ́ kí àṣà wa, ẹ má jẹ́ kó bàjẹ́.
là ń ṣera wa. Bàbá mi, ẹ ṣe, ojú òní tì yín o, mo dúpẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ọ̀kan nínú àwọn ọmọlúwàbí Yorùbá tó wá jẹ́ olórí ọmọ ọba, níbi tí wọ́n bá ti ń pè èèyàn ní olórí ọba nílùú kan, ẹ̀ǹkẹ́ tí bàbá ọba ti sí nílé, àṣeyìn ló fa wàhálà abérò ṣe ń rọ́ wá bá wọn ní gbogbo ìgbà. In fact, wọ́n ní láti stop àwọn èèyàn kan rẹpẹtẹ fún wa láti grant wa ní interview yìí, torí tọ́bọ̀ ọba ti sí nílé, àwọn ni wọ́n máa assume gbogbo responsibility yẹn. Báyìí lélẹ̀, báyìí lélẹ̀, báyìí. Ẹni pé gbogbo tá à ń rí ní no palace yìí, àwọn náà ni wọ́n explain fún wa. Bàbá, èyí náà wà pẹ́ láyé, ẹ pẹ́ lórí ipò bàbá yín, ẹ fọwọ́ pawó, ẹ fèrègì jóbi, Ọlọ́run ní pa yín mọ́ wa lójú báyìí. Bẹ́ẹ̀ tí wàá wulẹ̀ kẹ́ ẹ pẹ́ láyé tó, ẹ ní báwọn ọmọ sàárè ọmọ. Ẹ ṣé gan o, bàbá mi, ẹ ṣé, mo dúpẹ́. Ẹyẹ yẹn mi kò ní jù báyìí lọ o. Ẹ ṣé gan,